Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà TV. Ẹ kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho? Kí ló tún ṣẹlẹ̀? Ibo lọ̀rọ̀ dé dúró? Ìyẹn gan ni mo gbé wá o, ni mo ní kí n wá já yín sí. Ṣé ẹ mọ̀ wípé lọ́jọ́ Sátidé tó kọjá nìròyìn kan gbàdé kan táwọn ọmọ Yorùbá kàǹkàkàǹkà tí wọ́n ń fún wa ní update wípé wọ́n ò tú olóyè Sunday Ìgbòho sílẹ̀ láìpẹ́? Ẹni tá a kọ́kọ́ rí update ẹni tí ìmáàmù ilẹ̀ Yorùbá, bàbá sọ wípé Ọlọ́run ti parí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, pé yóò jáde láìpẹ́ láìpẹ́. Náà ni Prince Eniola Ọ̀jájúní náà tún sọ̀rọ̀ wípé olóyè Sunday Ìgbòho máa jáde láìpẹ́. Kò pẹ́ rẹ̀ náà ni pẹ̀lú Ọlájẹ́ngbèsì lòun náà tó wá fèsì wípé láìpẹ́ láì jìnnà olóyè Sunday Ìgbòho máa jáde, tí ariwo ayọ̀ sì máa gba gbogbo ilẹ̀ Yorùbá kan. Ṣùgbọ́n láàárọ̀ òní ìròyìn míì tún ń tẹ̀ wá lọ́wọ́ níbi tí agbẹjọ́rò àgbà fún olóyè Sunday Ìgbòho, ìyẹn bàbá Chief Yomi Aliu, tí bàbá ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Benin wípé wọ́n tó ti ṣetán, pé wọ́n tó ti fi oṣù 6 míì kún ìgbà tí olóyè Sunday Ìgbòho máa lò nílùú Kòtónú. Àwọn akọ̀ròyìn wá bá bàbá, wọ́n wá ń bi bàbá léèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló tún fà á? Bàbá ní wípé ó kàn tiẹ̀ tó wá jẹ́ ní tó jọ àwọn lójú, torí wípé n táwọn ń retí tẹ́lẹ̀ tó ti wá ń yàtọ̀ sí n tó ń ṣẹlẹ̀ báyìí, wípé ohun tí àwọn rí ni wípé ìjọba orílẹ̀-èdè Benin tó ti gbégbèsè míì látò ti fi another 6 months míì kún ìgbà tí olóyè Sunday Ìgbòho tí ó lò ní orílẹ̀-èdè Benin Republic. Àwọn akọ̀ròyìn wá ń bi bàbá léèrè pé kí ló ṣokùnfà, kí ló ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ wípé wọ́n extend ìgbà tí bàbá ó lò lórílẹ̀-èdè Benin. Ṣùgbọ́n bàbá ṣàṣàlàyé wípé ó jẹ́ ohun tó jọ àwọn lójú, torí wípé ìgbà tán gbé gbogbo ìwé ẹ̀sùn wọn kalẹ̀, wọn ò rí ẹ̀sùn kan báyìí pàtó, wọn rí kàn sí o, wọn rí kà sí olóyè Sunday Ìgbòho lẹ́sẹ̀. Wọ́n ní kò sí ẹ̀sùn kankan tí wọ́n rí kà sí lẹ́sẹ̀. Bákan náà ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà kò sẹ́sùn kankan tán rí kà sí lẹ́sẹ̀. Ṣùgbọ́n ohun tó wá yani lẹ́nu ni wípé ìjọba orílẹ̀-èdè Benin pinnu látò ti fi oṣù 6 míì kún ìgbà tí olóyè Sunday Ìgbòho tó máa lò lórílẹ̀-èdè Benin. Àwọn akọ̀ròyìn wá tó bi wọ́n léèrè wípé kí wá ní ìgbésẹ̀ míì tẹ́ ẹ fẹ́ gbé báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí adájọ́ àgbà? Bàbá yìí wá fèsì, ó ní ìgbésẹ̀ táwọn máa gbé ni wípé àwọn ń lọ ilé ẹjọ́ ní ilé ẹjọ́ gíga, ìyẹn ECOWAS court. Wọ́n níbẹ̀ làwọn ò gbọ́rọ̀ ọ̀hún lọ, wípé ilé ẹjọ́ ECOWAS ni ó bá wọn yanjú ẹ nígbà tó ti jẹ́ wípé wọn ò rí ẹ̀sùn kankan kàn sí olóyè Sunday Ìgbòho lẹ́sẹ̀. Kí wá ló dé tẹ̀ ń dọ́mọ ọlọ́mọ dúró? Wọ́n ní kí wá ló ṣẹlẹ̀? Wọ́n ní dandan ni o, wípé ilé ẹjọ́ ECOWAS ni ó yanjú ọ̀rọ̀ yìí láìpẹ́ láì jìnnà. Ohun tẹ̀mí kàn fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé ẹ sì jẹ́ àmọ́ kún fàdúà ẹ, torí wípé Ọlọ́run ọba sì ṣe kíni, ó wà lójú iṣẹ́. Olóyè Sunday Ìgbòho jáde láyọ̀ àtàlàáfíà. Gbogbo àwọn tó sì wà nídìí ẹ̀ wípé wọn ò ní jẹ́ kó lóyè Sunday Ìgbòho kó jáde, gbogbo wọn pátápátá lójú ó tì láṣẹ Èdùmàrè. Ẹ ohun tí olóyè Yomi Aliu tí wọ́n sọ nìyẹn o. Wọ́n níjọba orílẹ̀-èdè Benin wọ́n tún ti gbégbèsè míì o táwọn ò kàn ti expect bó tún lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀já kún fàdúà. Ẹ èmi kàn ní kí n sáré fún yín ní update ni, torí oríṣiríṣi la ti ń rí lórí social media. Wọ́n ní ilé ẹjọ́ ECOWAS làwọn ó ti yanjú ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.